Kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n tẹ èèyàn méjì pa ní ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Èkó. Àwọn dókítà bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní FMC Ọ̀wọ̀, Oǹdó. Táǹkì omi jábọ́ lórí ilé, èèyàn méjì gbẹ́mìí mì, mẹ́ta sì farapa. Kí a tó máa bá ìròyìn wa lọ lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká jẹ́ ìka ìpolówó ọjà wa. Ẹ káàbọ̀ padà, ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Wọ́n tẹ èèyàn méjì pa nílé ìjọsìn kan ní ìpínlẹ̀ Èkó. Èèyàn méjì ló ti rí ikú òjijì he tí ọ̀pọ̀ ènìyàn mìíràn sì fara pa yánnayànna níbi ìsọjí kan tó wáyé ní ilé ìjọsìn Comfort Life Mission tó wà ní agbègbè Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. Ìsọjí náà ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń lọ láti lọ gba àdúrà. Ìṣẹ̀lẹ̀ títẹ èèyàn pa ló wáyé ní ìpínlẹ̀ náà nígbà tí àwọn olùjọ́sìn ò ní àǹfààní láti wọ inú ilé ìjọsìn náà nígbà tí ìsọjí náà ń lọ lọ́wọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, arákùnrin Benjamin, ti ní arábìnrin kan àti ọmọdébìnrin kan ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Arábìnrin ẹni ọdún 45 àti ọmọdébìnrin ọmọ ọdún 5 ni ẹni tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọlọ́pàá ti ṣàbẹ̀wò sí ilé ìjọsìn náà tí a sì ti gbé òkú àwọn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ sí ilé òkú, ìyẹn ilé ìwòsàn Mainland General tó wà ní Yaba. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ti náwó gan ní ẹni tó ní ilé ìjọsìn náà tí àwọn sì ti fi sílẹ̀ lẹ́yìn tí àwọn ti ṣe ìwádìí. Àwọn dókítà bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní FMC Ọ̀wọ̀, Oǹdó. Ìtọ́jú àwọn aláìsàn ló ti mẹ́hẹ nílé ìwòsàn ìjọba àpapọ̀ Federal Medical Center ní ìlú Ọ̀wọ̀ látàrí ìyanṣẹ́lódì àwọn dókítà tó ń gbé nínú ilé ìwòsàn tí a mọ̀ sí resident doctor ní ọjọ́ Ẹtì tó kọjá. Àwọn dókítà yìí ni wọ́n pọ̀ níye ju àwọn dókítà àgbà tó wà ní ilé ìwòsàn náà lọ. Ohun tí àwọn dókítà yìí béèrè fún ni àyè iṣẹ́ tó yááyì àti gbígba dókítà tó pọ̀ sí ilé ìwòsàn náà. Ìyanṣẹ́lódì yìí ti mú kí ọ̀pọ̀ àwọn ènìyàn kó àwọn aláìsàn wọn kúrò ní ilé ìwòsàn náà nítorí pé wọn kò rí ìtọ́jú tó péye. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ìlera, àwọn bíi nọ́ọ̀sì, àwọn apòògùn, ìyẹn àwọn pharmacist, àti àwọn dókítà àgbà consultant àtàwọn òṣìṣẹ́ ìlera tó kù ló ń gbìyànjú láti rí i pé iṣẹ́ kò dáwọ́ dúró nínú ẹ̀ka ètò ìlera, àmọ́ ẹ̀kọ́ kò fojú mímu hàn fún ọ̀pọ̀ nínú àwọn aláìsàn nílé ìwòsàn bí kò ṣe sí dókítà tí yóò máa ṣe àyẹ̀wò fún wọn. Táǹkì omi jábọ́ lórí ilé, èèyàn méjì gbẹ́mìí mì, mẹ́ta sì farapa. Ènìyàn méjì ti gbẹ́mìí mì tí mẹ́ta sì farapa lẹ́yìn tí táǹkì omi ilé alájà méjì jábọ́ lórí ilé pẹ̀tẹ́lẹ̀ tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní àṣálẹ́ tí àwọn ènìyàn ti sùn ní agbègbè Adélẹ́yẹ, Lady Lark ní agbègbè Bàrígà ní ìpínlẹ̀ Èkó. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ní ohun tó ṣẹlẹ̀ ni pé táǹkì omi ilé alájà méjì jábọ́ lórí bọ́ngálò tó wà ní ẹ̀gbẹ́ ilé alájà méjì náà. Orí yàrá méjì ni ó jálé lórí nínú ilé náà. Ọmọdé kan àti àgbàlagbà sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ tí àwọn mẹ́ta sì farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ tó ń rí sí pàjáwìrì nípínlẹ̀ Èkó, NEMA, ní wọ́n ti gbé àwọn mẹ́ta tó farapa lọ sí ilé ìwòsàn ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ó fi kún pé àjọ tó ń rí sí ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó ti dá sí ọ̀rọ̀ náà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, adarí tó ń rí sí àjọ ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó, LABSCA, Gbọ́láhàn Owódùnní Òkì ní àwọn ti ní kí àwọn tí ó ń gbénú ilé náà kúrò níbẹ̀ tí àwọn sì ti ti ilé náà pa. Wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ àti wípé ìdí tí táǹkì ilé náà fi wó sórí ilé náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, adarí àjọ LABSCA ní ìjìyà tó tọ́ wà fún wọn tó bá jẹ́ wípé wọn kò tẹ̀lé òfin ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.